QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀já tó máa kí n pé ẹ kú ilé lọ́tún lọ́sì, ẹ tó kù àmójúbà wa lórí ìkànnì wa. Ẹ rí i pé tẹ bá ti rí gọ́bù ìyá Stanley,
Yes, yes, so.
ẹ ti mọ̀ pé gudugbẹ̀ fẹ́ jábọ́. Ẹ dẹ̀ ti mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ti tó ti ṣẹlẹ̀ nìyẹn.
Ó ti tún zẹ̀.
Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé tí ó bá nídìí obìnrin jẹ́ kúmólú, téèyàn bá fi lè róbìn kan tán ní ẹjọ́ mà kí ló kọ yín tó ní kúmólú, á jẹ́ pé ó ti ní reason nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kúlé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin alára wa, especially gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ojúlówó fáǹsì, ẹ̀yin tó jẹ́ pé bí a bá ṣe ń gbé ọ̀rọ̀ wá sóde, ẹ̀yin ti hàn ká tó mọ̀ báyìí, ẹ ti hàn jẹ, tẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run la fi ń sọ wọ́n léṣe QH Radio. Ṣé ẹ nífẹ̀ẹ́ tẹ̀ ní sí wa yẹn, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa tó, Ọlọ́run á túbọ̀ máa nífẹ̀ẹ́ tì yín náà.
Àmín, àmín, àmín.
Ẹnìkan ní sọ́njò ní pé Mr. Quadri Hamzat, bó wà ní àwọn onígbowó fún yín tẹ́ fi ń sustain iléeṣẹ́ yín? Mo ní kò sí tẹ́yìn ó ṣe o, ẹ ṣáà máa bá wa subscribe sórí YouTube channel wa.
Ẹ̀kọ́ gbó fún wa. Bẹ́ẹ̀ni.
Ṣe rí yòókù, ẹ̀yẹ filẹ̀, ẹ̀yẹ ẹ fi yòókù lẹ̀.
Ló bá tán.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio. Madam Sale, ẹ kí àwọn èèyàn.
Ẹ̀yin èèyàn wa nílé, ṣe dáadáa la bá yín? Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín ló ń kí yín pé ẹ máa bá wa ká lọ lórí ètò. Sterling Olúbùnmi.
Wọ́n ní tí iṣẹ́ bá ti yá, ó ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àti pé bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ànìkan ìpẹ́ṣẹ́.
Ẹ kú lélẹ̀ kan sí lórí ètò yín, ètò àtàpè ní Current Affairs. Quadri Hamzat òun ló kọ mi. Ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ìyẹn nìkan tá a gbé wa. Ìjẹ́ ẹrántí ń jò ní lásìkò kan tá a gbé ètò kan jáde wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rò pé Tóyìn Abraham ó yẹ kó support colleague nínú film industry. Lóòótọ́ ni pé Ọlọ́run jọ gbà fáwọn méjèèjì náà ni, ṣùgbọ́n nígbà tí Fúnkẹ́ tó wá gbégbá òṣèlú, ìgbàgbọ́ àwọn èèyàn nípò yẹ kí Tóyìn Abraham pé kó ṣe àtìlẹ́yìn fún. Àmọ́ Tóyìn Abraham wá ní nítòun o, òun ò lè tí ì kéde ẹni tó máa tẹ̀lé. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ tó jẹ́ pé ọjà mọ́ká bẹ́ fún yín. Ẹ má gbàgbé pé kò sí téèyàn fẹ́ ṣe láyé, kò sí béèyàn ṣe fẹ́ rìn. Onígbọ̀wọ́ lórí ètò wọ́n wà very important.
Bẹ́ẹ̀ni.
Onígbọ̀wọ́ lórí ètò wọ́n wà very important. Nítorí ìdílé, ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò wa. Àwọn méjìlá máa kà fún yín for now. Alákọ̀ọ́kọ́ ní iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel. Ṣe rí iléeṣẹ́ Kiblatain? Mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún ẹ̀yin èèyàn wípé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mọ́kà 2023, ṣẹ́yìn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ ní 2022 tá ń sọ pé slot 50 náà fún iléeṣẹ́, slot kìnìkan náà fún iléeṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wà disappointed. Ṣùgbọ́n iléeṣẹ́ Kiblatain, bí àjì ọdún 2022 yìí bó ṣe le tó, wàláì tàláì, gbogbo àwọn èrò wọn ni wọ́n kó lọ, wọ́n sì kó gbogbo wọn padà. Ètí wọ́n wá ní aṣọ fún yín ni pé the earlier the better o ní 2023 tàti ń wò lọ́kàn, inú oṣù kẹfà òun ni àjì yẹn máa bọ́ sí. In fact, ó ṣeé ṣe kọ́kọ́ jẹ́ pé Quadri Hamzat náà àjọ pàdé Mọ́kà ní àtìmí àti gbogbo yín àbàtọ́jọ di aláràfẹ́ lẹ́ẹ̀kejì. Ibi tí mò ń lọ ni pé iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé ẹ má gọra yín o, the earlier the better.
Wọ́n ní kẹ́ ẹ tètè wàá máa sanwó Hajj yín díẹ̀díẹ̀. Ẹ tètè wàá máa sanwó Hajj 2023 díẹ̀díẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe restriction tó gbé lórí age tẹ́lẹ̀ pé ẹ bá ti kọjá 65, ẹ rí i pé wọ́n lọ sí Hajj 2022, ṣùgbọ́n wọ́n níjọba Saudi wọ́n ti yọ̀ yẹn kúrò ń bẹ̀ báyìí. Ṣé wá rí gbogbo orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ń gbé, gbogbo orílẹ̀-èdè ibi tí ẹ bá ti ń ṣiṣẹ́, ẹ nídìí kẹsẹ̀ lọ Nàìjíríà kẹ́ tó lọ fly. Country tẹ́ ẹ bá wà yẹn ni kẹ́kàn sọ fún Kiblatain pé èmi o, country ibi báyìí ni mo wà. Wọ́n kàn máa send visa Saudi yín fún yín bẹ̀, wọ́n á dẹ̀ send ticket fún yín from ibi tẹ́ bá wà yẹn sí Saudi Arabia straight. Ó tán, bí wọ́n ṣe ń ṣe tiwọn nìyẹn o. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ Kiblatain. Canada ní head office wọn náà wà, ìlú èbó làwọn náà ń gbé. And láti Canada yẹn lọ sí Saudi, bí ìgbà tí yẹn kàn rin Oṣòdì sí Ọjọ́ta lọ́jọ́ lójú tiwọn. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wà ní Umura. Nítorí ìdílé, ẹ gba nọ́mbà iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ pè wọ́n wípé Quadri Hamzat ti sọ fún yín pé wọ́n ti fi àyè kẹ́ wá máa sanwó àjì yín sílẹ̀ díẹ̀díẹ̀ fún 2023 àtàwọn nǹkan míì tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa iléeṣẹ́ wọn. Ẹ̀yin náà ẹ jẹ́ àtúnjọ pàdé Mọ́kà lọ́dún tó ń bọ̀ o. Ibẹ̀ mọ̀ pa máa ń lọ fi ń béèrè orí lọ́wọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n iléeṣẹ́ Kiblatain, àǹfààní tí wọ́n ní yàtọ̀ fáwọn iléeṣẹ́ míì ni pé wọ́n nídìí kẹsẹ̀ wá bá wọn Nàìjíríà. Anywhere, any country tẹ́ ẹ bá ń gbé, wọ́n á kàn send visa àti tíkẹ́ẹ̀tì yín, wọ́n á fún yín láago pé ẹ já pàdé Saudi. Ó tán, owó wọn ò dẹ̀ tó wá wọ́n, especially ẹ̀yin tẹ́ bá ń tètè sanwó díẹ̀díẹ̀. Ọ̀ ẹ gbàgbé, ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ bí wọ́n lè nípa ájì ọdún 2023. Nọ́mbà wọn rèé, mo sọ fún yín pé Canada ni wọ́n wà, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà yìí ló já sí iléeṣẹ́ Kiblatain. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní ti iléeṣẹ́ OEA tí wọ́n ń sọ̀rọ̀ pé gbogbo ẹni tó bá ní spiritual problem, omi tí wọ́n ń pè ní progress water yìí, ẹ wò, mò ń bọ̀ lórí ti iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin Madam Sally, ẹ̀yin kí n tó padà wá sórí ti iléeṣẹ́ OEA, mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀. Kí ni wọ́n ló ṣẹlẹ̀ gan-an? A gbọ́ pé Fúnkẹ́ Tóyìn ò support ẹ̀, létà la wá gbọ́ pé Tóyìn Aimakhu náà ṣe kíní kan. Ká kọ́kọ́ wò ná nípa ó support kò support, kí lẹ kọ́kọ́ rò ń pa ẹ̀.
Ẹ ṣe rí olóòtú, mo kí yín lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Nǹkan tí mo rí ni wípé lákọ̀ọ́kọ́ nígbà tí Fúnkẹ́ gbé àpótí ipò fẹ́ di deputy governor ní ìlú Èkó ní Lagos State tó wọnú òṣèlú, àwọn èèyàn wò pé gbogbo àwọn tó ń jẹ́ òṣèré tíátà ni ó yẹ kí wọ́n darapọ̀ mọ́ Fúnkẹ́ Akíndélé nítorí pé ó jẹ́ ẹni tó làmìlaka nínú ètò eré orí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n bá Peter Obi lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bá Tinubu, èmi ló kàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n dẹ̀ wà, àbí àwọn èèyàn kan náà dẹ̀ wà pẹ̀lú Fúnkẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn wá wò pé bí Fúnkẹ́ ṣe jẹ́ pẹ̀lú bí Tóyìn náà ṣe jẹ́ tó yẹ pé Ọlọ́run gbà fún àwọn méjèèjì, àwọn méjèèjì ló wá yẹ kí wọ́n jọ máa sá eré òṣèlú yẹn láti pé kí Tóyìn Abraham kó support Fúnkẹ́ Akíndélé. Àwọn èèyàn wá tún wá jáde síta pé kí ló dé tí Fúnkẹ́ Akíndélé ò àti Tóyìn tí kò support Fúnkẹ́ Akíndélé. Ṣùgbọ́n àwọn kan náà tún wá sọ pé àwa náà wá wò pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ o, tí Tóyìn fi sọ wípé òun ò tí ì lè kéde báyìí wípé lágbájá báyìí ni òun máa dìbò òun fún o, nítorí pé òun ní ọ̀pọ̀lọpọ̀ èrò lẹ́yìn tóun náà dẹ̀ mọ̀ wípé tí òun bá wá lè sọ fún àwọn èèyàn pé ẹni báyìí ni kẹ́ tẹ̀lé òun, ẹni yẹn náà làwọn èèyàn máa fẹ́ tẹ̀lé, pé àwọn èèyàn máa tẹ̀lé, wọ́n máa gbọ́ ti tòun. Meanwhile, Fúnkẹ́ Akíndélé ó jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí igbákejì gómìnà.
Gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Tí Tóyìn Abraham bá sọ pé torí pé Fúnkẹ́ jẹ́ colleague mi o, ó yá, mo fẹ́ kí gbogbo yín kẹ́ bá mi dìbò fún PDP o nítorí Fúnkẹ́ Akíndélé. Ó lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n olúkálùkù náà ló mọ ibi tó ti ń bọ̀.
Tó ti ń bọ̀.
Fúnkẹ́ Akíndélé ló mọ ìdí tó fi jáde òṣèlú, gba yàtọ̀ sí pé ó jẹ́ òṣèré orí ìtàgé tó fi darapọ̀ mọ́ àwọn olóṣèlú.
Orí ìtàgé, bẹ́ẹ̀ ni.
Ó ní reason ti tiẹ̀. Tóyìn Abraham náà tó sọ wípé àwọn ò lè ṣe ìpolongo ní gbangba, ẹni tí òun máa dìbò fún tiẹ̀ yé.
Ẹ ṣeun.
Ibi tí a ti wá ń ro gbogbo àwọn ọ̀rọ̀ yẹn láti.
Ibi tí mo wá ń bọ̀ nìyẹn. Ẹni pé Tóyìn náà tí ò lè jáde tán tí ẹ yé.
Bẹ́ẹ̀ ni.
Fúnkẹ́ ó mọ reason tó fi gbígbá òṣèlú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ọjọ́ mẹ́ta ìta wa gbọ̀n kankan, ibi tí gọ̀ǹgọ̀ tí a wá fẹ́ sọ òun nìyẹn. Wọ́n ní Tóyìn Abraham, wọ́n ló ṣe ìfilọ́lẹ̀ fíìmù kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Ìjàkùmọ̀.
Ìjàkùmọ̀. Wọ́n wá ní Sanwó-Olú wá bẹ̀. Ẹgbọ́n sí lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Sanwó-Olú wá bẹ̀.
Ó wá bẹ́ẹ̀, ó gbé gbogbo Èkó dìde. Kò ṣe Sanwó-Olú nìkan gan, àwọn pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ náà ni àwọn tí Sanwó-Olú náà jọ wá síbẹ̀. Òun làwọn èèyàn fún wa sọ pé ẹ̀ẹ́n.
Sanwó-Olú wá síbi lọ́ńchì Ìjàkùmọ̀ Tóyìn Abraham.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, millions of millions of naira yóò ti wọlé síbẹ̀ yẹn.
Aha.
Ok, so ṣé tẹ́ wá sọ ni pé àbí ìdí tí kò fi support Fúnkẹ́ nìyẹn?
Àwọn èèyàn náà ń sọ yìí pé no wonder tí kò fi ṣe pé opposition ni ni Fúnkẹ́.
Lè support. Ok, ní Fúnkẹ́ wà.
Opposition ni Fúnkẹ́ wà.
Ẹ bá wa tú wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ jẹ́ á tú wẹ́lẹ́wẹ́lẹ́.
Kó tó di pé a tiẹ̀ tí wá lọ sí apá abẹ yẹn, mo fẹ́ sọ̀rọ̀ nípa ipe nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn máa ṣe dáadáa, bó ṣe wù kí èèyàn ní àwọn ìdojúkọ tàbí
Ok. Ìpèníjà ń bẹ tó.
ìpèníjà ń bẹ tó. Torí tí a bá wo ibi tí Tóyìn ti ń bọ̀ gẹ́gẹ́ bí èèyàn, Tóyìn Abraham, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi irú àwọn Tóyìn yẹn, wọ́n máa fi ṣe role model. Wọ́n á fẹ́ káwọn kí ìgbésí ayé tiwọn kó rí bíi ti Tóyìn yẹn.
Ok.
Ṣùgbọ́n ṣé àwọn lè fèsì àdojúkọ? Ṣáwọn lè dúró káwọn dẹ̀ fèsì, kán fight fears wọn? Gbogbo nǹkan tí Tóyìn là kọjá, ṣé àwọn lè là kọjá? Nítorí pé mo sọ ọ̀rọ̀ kan níjọ́ kan nígbà tá a kọ́kọ́ ṣe apá kìíní ètò yìí tí wọ́n ní pé Tóyìn kò support Fúnkẹ́. Mo ní pé Tóyìn ló mọ ibi tó ti ń bọ̀ pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí tí a dẹ̀ ti ń gbọ́ ta dẹ̀ kà, nítorí pé ó dé stage kan gan tí lady yẹn sọ wípé òun wà depressed but òun ò fẹ́ accept ẹ̀.
Ok. Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀ njọ yẹn.
Àti òun àti Fúnkẹ́ ni wọ́n ti experience depression torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n àwọn èèyàn gẹ́gẹ́ bí wọ́n máa wò wọ́n bíi celebrity, àwọn celebrities náà ní ìpèníjà titi wọn, wọ́n ní time of difficulties wọn tí wọ́n là kọjá. Ìyẹn ló wá jẹ́ pé kò sí bẹ́ẹ̀ wá ṣe lè tì wọ́n tó, torí àwọn fans máa ń tìyàn àti àwọn supporters náà máa sọ pé ẹ ṣé báyìí, ṣé báyìí pẹ̀lú comment oríṣiríṣi. Kò sí bẹ́ẹ̀ wá ṣe lè tì wọ́n tó, nítorí pé nígbà tí ó ku àwọn àti ìṣòro wọn, kò sí anybody tí wọ́n rí. Tóyìn jẹ́ ẹni tó yẹ pé ó ti ní àdójúkọ tó pọ̀ lóríṣiríṣi as well as Fúnkẹ́, àwọn méjì náà ti jọjọ ni. Ṣùgbọ́n ẹ mọ̀ pé everybody ló máa mọ ibi tí ìṣòro òun dojúkọ tó ti bá òun, tó ti bá òun, bó dẹ̀ ṣe bá òun tó.
Ó kálukú lọmọ bíi níbi bàtà ti ń tó kálukú lẹ́sẹ̀. Bí mo ṣe wà ní tèmi bá mi, èmi mọ ibi tó wà.
Bẹ́ẹ̀ ni, èmi ló sì èmi náà gan tèmi gan bá mi.
Àbí?
So now, kí ni mo wá fẹ́ fàyọ ni wípé ìgbà tí Ọlọ́run wá bá Tóyìn ṣe tó yẹ pé ó ti ń rí ọ̀nà àbáyọ díẹ̀díẹ̀ nídìí iṣẹ́ tó ń ṣe, òun mo ṣe sọ pé ìdí iṣẹ́ téèyàn bá yàn láàyò, bó ṣe wù kí àdójúkọ àbí ìṣòro yẹn kó pọ̀ tó, kéèyàn ṣe kí ni kó kọjú mọ́, kó tó di pé Tóyìn wá lè gbé odidi gómìnà ìpínlẹ̀ dìde wá síbi premiere movie.
Ok.
Kò kí ń ṣe ọmọdé iṣẹ́ o.
Kò ń sọmọdé iṣẹ́.
Kò kí ń ṣe, a lot ló ti put in sí tó fi jẹ́ wípé tí èèyàn bá ti ń ṣe nǹkan, kó máa ṣe consistently. Òun ni mò ń sọ níjọ́ tá à ń sọ̀rọ̀ Ẹ̀bùn Olóyèdè ń jò ní Ọláìyá Igwe tó ní pé ẹ̀wọ̀n mẹ́ẹ̀kẹ́ ẹ̀ nídìí fíìmù wọn ṣe rí.
Ọláìyá Igwe.
Nǹkan téèyàn bá ti ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa ṣe kó débi tó lápẹẹrẹ, nítorí pé failure yẹn gan, àwọn challenges téèyàn rí, àwọn ìṣòro àtàdójúkọ, ìpèníjà téèyàn rí yẹn, they are part of the success story. Ara nǹkan téèyàn máa fi máa sọ pé òkè o, òun fẹ́ fi gòkè. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń ṣubú, kì í ṣe kéèyàn tó wá continue láti máa ṣubú yẹn. Lára àwọn nǹkan tó lè gbé irú Tóyìn ṣubú, òun ni pé kó kọ̀ọ̀kan déédéé lọ bẹ́lu wrong political party kan all in the name of loyalty, pé òun fẹ́ support lágbájá.
Ok.
Ṣe mọ̀ pé ká ní pé ó ti lọ declare fún Fúnkẹ́ nísìn wípé ẹ bá mi support ọ̀rẹ́ mi o, àbóyó tẹ̀ ti wọ T-shirt, ó ti kérò, wọ́n ti ṣe, kó wá tún lọ pe Sanwó-Olú pé kó wá síbi launching.
Bẹ́ẹ̀ ni. Kò ní ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn, kò ní ṣeé ṣe.
Ẹjọ́ ṣó máa ṣeé ṣe? Ẹ̀hẹ̀, then èló wá ní Fúnkẹ́ wá fẹ́ fún Tóyìn? Nítorí pé gbogbo wa náà là ń gbìyànjú, gbogbo eré tí gbogbo wa ń sá náà pé kọ́wọ́ wa lè tẹnu ká lè jẹ́ èèyàn náà ni, ipe ipò àìríná everybody ti wà tẹ́lẹ̀ o, kóun lè ṣe kíni, kóun sún síwájú, kóun kúrò nípò yẹn.
Bẹ́ẹ̀ ni kálukú ló fẹ́ sún síwájú o.
Everybody ló fẹ́ sún síwájú. Ok, kéèyàn wá sọ pé ok, òun ló jẹ́ kí n sọ pé àwọn decisions kan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ wà careful kó tó make ẹ̀, nítorí pé singular decision téèyàn bá make báyìí, ó lè affect generation mẹ́rin tó máa tẹ̀yìn olúwẹ̀, á affect olúwẹ̀ á positively or negatively.
Kó tó mèkẹ́. Lóòótọ́.
Per decision kan tẹ́ bá take lẹ́nìí, ìran mẹ́rin yín ó sì lè máa jẹ́ ìran mẹ́rin.
Níran mẹ́rin, ọlọ́mọdé ìran mẹ́rin ó jìyà o. Ìran kan gan èèyàn fẹ́ ó jẹ̀yà.
Tẹ́ bá dẹ̀ tún take decision míì náà tó wà positive, ìran àtìrandíran náà tún máa máa jẹ́.
Irú yẹn ló dà, ẹ jẹ́ ká máa jẹ́ lọ.
Òun ló fi jẹ́ pé any decision téèyàn bá fẹ́ take, èèyàn gbọ́dọ̀ wà careful, kó dẹ̀ wo, kó wo àtúbọ̀tán decision yẹn, kó wo ọjọ́ iwájú ẹ̀.
Kó wo ìgbẹ̀yìn
Kì í ṣe kó wo ìgbé, kì í ṣe gbogbo nǹkan tó bá ń dán báyìí òun ni wúrà.
oníwúrà.
So
Ṣé pé nǹkan mi máa ń dán tí pé pàǹdà ni?
àìmọye ẹbu pàǹdà.
So ṣára ìdí tí ò fi support àbí tó support yẹn
Ara ìdí tí a fi rò pé bóyá kò lè support nìyẹn, nítorí pé òun ti wo pé àwọn chances òun ó ní í ṣe pẹ̀lú ìjọba tó wà ní lóde lẹ́kọ̀ọ́ nísìnyí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀.
tó wà lóde lẹ́kọ̀ọ́. Ok.
Opposition dẹ̀ ni Fúnkẹ́ Akíndélé ń ṣe, kò kí ń ṣe ká ní APC ní Fúnkẹ́ ti jáde,
Àwọn máa easy nígbà tí èèyàn tó bu petrol sínú bọ́ǹbù ni.
easy. Ṣùgbọ́n torí pé Fúnkẹ́ ti lọ jáde ní PDP, Tóyìn ò lè jáde ibi irú ẹ̀ láti sọ pé bẹ́ẹ̀ ni opposition ni.
Opposition ni. But kí lẹ rò pé Fúnkẹ́ àtàwọn supporters ẹ̀, kí lẹ rò pé wọ́n máa rò nípa Tóyìn Abraham
Nǹkan tó lè máa rò náà ni pé tara ẹnìkan ló mọ̀, ṣùgbọ́n òun náà ni mo sọ wípé tí wàhálà bá dé báyàn, èèyàn náà nìkan ló máa ń kù, èèyàn fúnra ẹ̀ nìkan ló máa ń kù. Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sọ pé ẹ fẹ́ dá sí. Even gan, bàbá lè kọ̀yàn sílẹ̀, ìyá lè kọ̀yàn sílẹ̀ nínú ìṣòro.
nínú ìṣòro?
Bẹ́ẹ̀ ni, àgàgà kó máa lé kó má ba ọmọ tó bá pass ló mọ̀wé.
Ayayayayayayaya.
Tí Olúwa bá ti tó bá ti di pé kò sí kankan, everybody náà ló mọ ibi tó ti ń bọ̀. Òun ló fi jẹ́ pé téèyàn bá tún wá gàdà rákòrò rákòrò rákòrò, tó bá ti dìde, á máa wà careful láti pé kó lè take decision kan. Ẹ̀ bá wa máa sọ̀rọ̀ pé báyìí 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 nǹkan, òun ló mọ nǹkan tó gbé ṣubú the first time, òun ló dẹ̀ mọ nǹkan tó dá nìkan experience nígbà tí gbogbo yín rẹ́rìn tó ń dá nìkan sunkún.
Lẹ́kùn tí pé kò ṣeé sọ fún yàn,
Lẹ́kùn tí ò ṣe é sọ fún yàn. So tírú nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, anything anybody lè sọ. Ṣe mọ̀ pé àwọn stage kan wà tó yẹ pé èèyàn máa dé ní life yìí tó yẹ pé èèyàn ò ní care nípa kí ni lágbájá sọ, because ìwọ ló mọ ibi tó ti ń bọ̀.
fẹ́ sọ bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dẹ̀ kú wọ nìkan, ta ló rí? Ó kù wà sẹ́lẹ̀dá ẹ̀. So òun ló fi jẹ́ wípé anybody lè máa sọ anything. Tó bá yẹ pé Fúnkẹ́ wá fẹ́ báyàn jà ni, àwọn tó máa bájà máa máa pọ̀ kẹ́, nítorí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities ìtàn nínú movie industry náà ni wọ́n tẹ̀lé Labour Party. Àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ náà tó kù.
Ebi èèyàn tí ẹni tẹ̀ bọ́ Olóyèdè tí ẹ lọ etí òkun.
Àṣebí Tinubu nìyẹn tiẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni.
Yàtọ̀ sí yẹn gan ní APC, yàtọ̀ sí yẹn gan, Labour Party ti Obi,
APC náà làwọn náà wà. Tóbi Obi o, Obi o, Obi o náà ń pariwo kiri.
àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ Nollywood, àwọn Igbo, ibẹ̀ ni Fúnkẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ eré tíátà gan kó tó di pé English movie ló kọ́kọ́ ń ṣe kó tó join Yorùbá.
Okay.
Tó bá jẹ́ pé yẹn ló fẹ́ ṣe ni, tó máa pọ̀ gidi, torí pé ibẹ̀ gan ni most of àwọn Nollywood Igbo yẹn, ọ̀dọ̀ Obi ni wọ́n fì sí.
Ọ̀tá máa wà lórí àyè náà.
So èèyàn mélòó wà ní Fúnkẹ́ wá fẹ́ bájà tàbí àwọn tó bá ń tẹ̀lé Fúnkẹ́ dó a lè fẹ́rú ẹ̀kú pé àwọn èèyàn lè má máa sọ oríṣiríṣi, wọ́n á sọ̀rọ̀, ó normal káwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ní life yìí, èèyàn máa ní experience, ó máa gbọ́n dé stage pé ó máa mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ lòun á máa listen sí, nítorí tó bá ń listen sí,
Àfikún olúwẹ̀ máa bá tiẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
bí ìgbà pé èèyàn kàn ń kọjá, gbogbo kinní tó ń kọjá lèèyàn ń sòkúta lù ń jẹ́ olólùwẹ̀ wá fẹ́ débi tó ń lọ. Èèyàn kàn máa fọgbọ́n ṣe tiẹ̀. So anybody ló lè sọ anything, ìyẹn ò make any difference.
Tó ẹ̀yìn yẹn wa, ètò yìí tó wá tá a pè ní current affairs, òun náà ló ń lọ. Níta sì ń gbéyẹ̀wò ni pé òun náà lọ̀rọ̀ Tóyìn Abraham tí a sọ fún yín jò ní wípé ó lóun ò tí ì mọ Bóun ṣe lè kéde ta lòun fẹ́ support wọn láti pẹ́rù ń ba òun láti sọ fáwọn èèyàn pé kán support ẹnìkan. Àwọn yẹn ti ń rò pé à kò wáyé kó ṣe yẹn fún Fúnkẹ́ tó jẹ́ colleague ẹ̀, but later ni wọ́n wá ní wọ́n ní Tóyìn ṣe launching Jàkùmọ̀, ìyẹn sinimá ẹ̀kan.
Fúnkẹ́ kẹ̀.
Bọ́n ṣe á ní Sanwó-Olú àtàwọn entourage àgbẹ̀ làwọn ẹ̀ ti á rò ókè pé tàbá débi ìrò ẹ̀jẹ̀ àfò now pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wá dé dúró yìí, ní tó bá jẹ mọ́ra wọn náà ló yẹ ká fi wéra wọn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká tún mú ọ̀rọ̀ míì tó tún lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe bí à ń sọ lẹ́ẹ̀kan pé
Iṣẹ́ téèyàn bá ń ṣe.
Iṣẹ́ téèyàn bá ń ṣe ok àti kùnbí yẹn, irú ilé tí Tóyìn ń ṣe yẹn, ìyẹn ni pé ó wà determined.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ń ó ronú jinlẹ̀ kó tó di pé ó ṣe nǹkan.
Jinlẹ̀, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But àwọn olóṣèlú tó jẹ́ kí gbogbo, tàbí kí n sọ pé àwọn ọba tó jẹ́ pé gbogbo olóṣèlú ló mọ́ wá bá wọn, ọ̀nà wo náà fẹ́ gbà tó fẹ́ fi ṣàṣeyọrí láàrin àwọn olóṣèlú? Ṣe bẹ́ẹ̀ lè bá ṣe tán á lọ bẹ̀, bẹ́ẹ̀ lè bá dé á lọ bẹ̀.
Ẹ ṣe ṣe rí kíní kan la gbọ́dọ̀ máa understand. Ṣe rí àwọn ọba, ṣe mọ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni, ọba ò ní religion. Táwọn Muslim bá irú èní báyìí tó ṣe jẹ́ Christmas Day, ọba gbọ́dọ̀ ṣe Christmas pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ Christian. Tí àwọn olóró náà bá ń ṣe orò wọn, ọba ìlú ó ní ẹ̀tọ́ láti bá wọn ṣe. Tí àwọn onífá bá ń ṣe ifá day wọn, ọba gbọ́dọ̀ bá wọn celebrate ẹ̀. Táwọn Muslim bá ń celebrate ìtúnu àwẹ̀ àti iléyá, ọba gbọ́dọ̀ bá wọn ṣe. Àwọn èèyàn dẹ̀ gbọ́dọ̀ understand the position ọba. So kò sí anybody tó lè lọ sọ pé wọn ò lọ́ fi sọ pé ọba ba lórí ohun gbogbo.
Tí n tàbí sọ bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Kò ṣe kò sí, that's pé kò sí decision tí ọba take tàbí action tí ọba bá, ìgbésẹ̀ tí ọba bá gbé tí ẹni tó wà questionable. Òun náà fi máa ń sọ pé ọba ba lórí gbogbo. Kò tí wá dàbí ìsìn tó yẹ pé àwọn ọba gan ti di politician tí wọ́n fẹ́ tó fẹ́ má ní respect fún àwọn ọba mọ́.
Àwọn ọba ti di o. Àwọn bàbá ń bàbá.
Tọ́ba máa gbésẹ̀ tó yẹ pé ẹnìkan á máa declare lórí social media, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ position tó yẹ pé tí anybody olóṣèlú bá lọ bá wọn, gbogbo ìbá political party ìbá pé 10, gbogbo wọn náà gbọ́dọ̀ máa welcome, gbogbo wọn náà gbọ́dọ̀ sọ pé à káàbọ̀, gbogbo wọn náà gbọ́dọ̀ súre fún wọn. Ò ní ẹ̀tọ́ láti sọ wípé à torí pé lágbájá jẹ́ APC, ó ti wá àti súre fún ẹni tó jẹ́ tó gbà pòtí lábẹ́ òṣèlú PDP, èpè la máa ṣẹ́ fún. Rárá o, ọba ò lè ṣe bẹ́ẹ̀. Òun náà fi máa sọ pé kí ọba má practice partisan politics, káwọn ọba má sí nínú òṣèlú. Bó tiẹ̀ jẹ́ pé bí wọn ò bá tún sínú òṣèlú náà, ebi ó fẹ́ pa wọn kú, kọ́lọ̀ ṣàánú,
Kọ́lọ́ má fi fi pa wá.
kọ́lọ̀ mọ́ bèbí pa wá. So ní
Bébí bá pààyàn lẹ́ẹ̀kan, ojú Olúwa èèyàn
orí Yorùbá fi sọ pé tẹ́bí bá kúrò ní ìṣẹ́ pé ìṣẹ́ bùṣe.
wà láìtàlà ó bù ṣe o, mi ní parọ́ fún yín.
So nǹkan tó ní mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé position àwọn ọba pẹ̀lú àwọn olóṣèlú, kò sí bí wọ́n ṣe máa lọ bá wọn tí wọ́n máa reject wọn, nítorí pé ẹni tó bá jẹ́ ọmọ ìlú kan, ó ní ẹ̀tọ́, ìbá jáde lábẹ́ òṣèlú ẹgbẹ́ òṣèlú kankan, bó ṣe wù kó má lórúkọ gan, tó bá ti jẹ́ ọmọ ìlú yẹn, dídí ẹ mímí àgbọ̀rí, tó bá ti jẹ́ ọmọ ìlú yẹn ni ọmọ tàbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó bá lọ sọ́dọ̀ ọba kankan, ọba yẹn ní ẹ̀tọ́ láti ṣàdúrà fún, láti welcome ẹ̀, kó dẹ̀ ṣàdúrà fún.
Kọjá dídì mímímí tí pé àgbọ̀rí rárá. Ok.
So position ti àwọn ọba nìyẹn. So àwọn èèyàn tó kàn máa ń sọ̀rọ̀ sí àwọn ọba kán lọ máa wọ́n understand the position wọn ni. So tó bá understand the position ọba, pé táwọn náà bá wà ní shoes àwọn ọba yẹn, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bó ṣe rí nìyẹn pẹ̀lú ti ọ̀rọ̀ àwọn ọba yẹn.
Then àsìkò tá a wà tó jásìkò tí òṣèlú ń súnmọ́, bàbá ní parọ́, ìdìbò ń súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìdìbò ń súnmọ́.
Ó ń súnmọ́, ó ń súnmọ́.
Bàbá tún ní asọ̀rọ̀ mi ò ní kékeré ó ń súnmọ́.
Ó ń súnmọ́.
Now tí a fẹ́ fàyọ ni pé ọ̀nà wo ni àwọn aráàlú wa lè gbà táwọn olóṣèlú òfin ní mú mọ́sàjẹ́ lórí wọn? Mọ́sà yẹn lásìkò tí wọ́n máa ń tàn wọ́n, àsìkò ẹ̀tàn táwọn olóṣèlú máa ń ṣe, àsìkò ẹ̀ làwà.
Àsìkò ẹ̀ náà la wà yìí.
Ṣé àwọn aráàlú ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wá ronú nípa ọ̀rọ̀ olóṣèlú tó fi jẹ́ pé tán bá fi lè jánu fún wọn sì kẹ́ tó mọ̀ pam, wọ́n ti dìbò fẹ́ni ó ti lọ, ọba ti wọlé tán báyìí yọ kọ̀yìn sí wọn ni.
Ẹ̀ ṣe rí problem.
Bóun láràlú ṣe lè ṣe báyìí lọ́tẹ̀ yìí?
Èmi ò mọ bó ṣe fẹ́ ṣe o, torí bí mo bá yẹn fẹ́ ṣe, torí ìjọba ilé tó fẹ́ wọlé gan, constitution ilé táwọn tó ń lò tẹ́lẹ̀ náà ń lò, òun náà lọ ìjọba yìí náà tún máa lò.
Tọ́rọ́ sú èmi o.
Ṣùgbọ́n ká má tiẹ̀ mẹ́nu lọ síbẹ̀ yẹn, ká sọ̀rọ̀ nípa ti àwọn èèyàn pẹ̀lú àwọn olóṣèlú. Àwọn wo náà ni àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣe rí problem tó wà ń bẹ̀ ni pé kì í ṣe gbogbo èèyàn náà ló ní direct access sí àwọn olóṣèlú yìí.
Àwọn group of people kan náà ni wọ́n ń lo orí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, because tí ẹ bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ ládùúgbò nísìn, olóṣèlú ò kì í sábà déédéé jáde kó lọ́ọ́ máa bá gbogbo èèyàn sọ̀rọ̀ ládùúgbò.
Okay.
Àwọn kọ̀ọ̀kan náà ni bí àwọn delegate àbí àwọn political leaders, bíi party leaders, nǹkan kan, woman leader, gbégbá àwọn tó jẹ́ executive náà ní ipò nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, àwọn yẹn náà ni wọ́n sábà máa ń kó àwọn èèyàn ní pápá mọ́ra, tó fi jẹ́ pé tí wọ́n bá release owó fún àwọn yẹn gan, kì í ṣe pé bóyá mo jẹ́ woman leader ní constituency mi nísìn àbí ní ward mi nísìn, ẹ wá kówó fún mi, ẹ wá fún mi ní bóyá 10 million.
Àbí ládùúgbò yín.
Ṣé 10 million ni mo fẹ́ lọ hà ni? Problem tó máa ń wà ń bẹ̀ nìyẹn, torí pé owó tí àwọn èèyàn ń release fún àwọn èèyàn yẹn gan, kò kí àwọn náà lọ máa sọ pé ẹ má worry o, lágbájá o, ó máa ṣe dáadáa, ó máa ṣe ṣẹ́rí, ó máa ṣe dáadáa, ó máa ṣe dáadáa, àṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n nǹkan tèmi kàn lè sọ ni pé àwọn aráàlú kò sí nǹkan tó wọ́n lè ṣe because wọ́n wà helpless, nítorí pé àwọn tó máa jẹ nínú ipe kan tan àwọn èèyàn yìí, àwọn yẹn ti wà níbẹ̀, wọ́n ti lanu síbẹ̀, àwọn ganan jọ ń ṣe òṣèlú yẹn. Tí òṣèlú eléyìí bá ti tún lọ, wọ́n á tún lọ wá ẹni tó máa tún gbowó lọ́wọ́ ẹ̀ pé ó yá, ìwọ tún máa bọ̀ wá contest. Ṣùgbọ́n àwọn olóṣèlú gangan la fẹ́ bẹ̀ ipe kàn jọ nítorí Ọlọ́run, ibi tí ìlú yìí tí náà orílẹ̀-èdè Nàìjíríà dé dúró nísìnyí, ó pè fún àkíyèsí gbogbo wa ipe gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, bí nǹkan bá tiẹ̀ wá burú jù, ká tiẹ̀ sọ pé òkè kò kàn mí, kò kàn mí wọn, èwo wo ni ti ètò ààbò ń kọ́?
Káàtì pé gbogbo rẹ̀ ò kàn wọ́n.
Ká tiẹ̀ pé gbogbo ẹ̀ ò kàn wọ́n, ebi ò pa wọ́n, wọ́n rówó kó jẹ, àwọn ọmọ wọn lọ sí school tó dáa ẹ ní abroad ẹ, àwọn gan gbélé tó dáa, wọ́n ń lo mọ́tò tó dáa, wọ́n ń travel bó ṣe wù wọ́n. Ètò ààbò wa ń kọ́? Ṣó wá dáa pé ibi tó ti gbàpótí, tó ti ṣe gómìnà rí, tàbí ibi tó ti ṣe honourable kan rí, tàbí tó ti ṣe senator rí, o wá ní oore ọ̀fẹ́ láti rìn bó ṣe wù ẹ́ nírú ìlú bẹ́ẹ̀? Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣé wọ́n wá ìní wa ni?
Ẹ̀hẹ́, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Tá bá wo gbogbo irú nǹkan yẹn, káwọn olóṣèlú jọ nítorí Ọlọ́run kán tiẹ̀ bá wa fi ètò ààbò yẹn sọ́kàn pé òkè, àti pé bí àwọn èèyàn, bí àwọn ọ̀dọ́ ṣe máa ríṣẹ́ ṣe rí unemployment, mo ń tẹnu mọ́ unemployment, òun ló fà á tó fi dà irú ẹni tó ọwọ́ tí ó bá dilẹ̀ lèṣù máa ń bá wáṣẹ́. Nísìnyí báyìí, ẹni Christmas, gbogbo èèyàn ń ṣọdún, wọn ń jẹran, àwa wà lẹ́nu iṣẹ́ tiwa. Ṣé nìkan lè wá pè wá pé ẹ wá lọ ṣe báyìí? Because ọwọ́ wa gan kún.
Àfẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa.
Ayé wa dà, ṣé ti understand?
Kó a ṣe ayé dà.
So but ẹni tó yẹ pé kò rí nǹkan ṣe kan, tí ò dẹ̀ tún róúnjẹ jẹ, kò rówó ilé san, ó ti lọ sí school gan, kò ó ti graduate, kò ríṣẹ́ ṣe, ẹjọ́ ẹni tí wọ́n bá fi lọ òun ló máa ṣe, nítorí pé kẹnu má bàa gbófo.
Ní kíákíá kíá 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 ó ti gbà.
Tó bá ṣáà ti di pé ó máa bu owó sọ́wọ́, tó máa bu oúnjẹ sẹ́nu, ló bá tán, ó ń lọ nìyẹn, kò fẹ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ gan lẹ́yìn ẹ̀.
Tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
So káwọn olóṣèlú kó jọ kán bá wa wo àwọn nǹkan tí àwọn lálẹ́ bẹ̀rẹ̀ láti local government, láti grassroots, láti councillor àdúgbò, láti councillor ward, kó tiẹ̀ ṣàánú àwọn ọmọ wa, kó ṣàánú our generation.
Inú ayé la wà. Ìkà làwọn olóṣèlú. Ìkà làwọn olóṣèlú.
Bí wọ́n tiẹ̀ ní ọmọ síbẹ̀ tí wọ́n níyàwó sí Nàìjíríà, ṣe bí wọ́n lẹ́bí àti ará síbẹ̀, wọ́n ṣà ní extended family síbẹ̀. Kán tiẹ̀ jọ́, kán jẹ́ kí ìlú yẹn oh, enough is enough. Kò tún wá ń ṣe pé ìbàjẹ́ yẹn pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan ní ẹnu láti ń bẹnu àtẹ̀yẹn lura wa, tàbí ìyà yẹn ti ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ó tún ń jẹ wọ́n outside Nàìjíríà.
Ẹ̀ ń pè yóò tiẹ̀ jẹun láwùsáìdì.
Ẹ mọ̀
Torí àwọn tó nílùú, àwọn ò rò pé tìlú yìí bá rọgbọ rí, ẹ̀ ní máa sáré wá sí.
àwọn tó nílùú, kí lẹ wá ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nísìnyí báyìí, bíi time ọdún yìí, ó wù pé kó lọ sí Nàìjíríà, ló ti ṣiṣẹ́ ṣiṣẹ́ nínú òtútù, nínú snow. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Nàìjíríà, ní òkè òkun, time snow yìí kò kí ń ba nílùú òyìnbó, á ti wá sí Nàìjíríà, nítorí ó dìgbà tó tútù yẹn bá lọ kó tó tún padà. Ṣùgbọ́n ẹni tó ti gbọ́ pé èèyàn bíi méjì tó mọ̀ bó ṣe dé sí Nàìjíríà báyìí náà ti kidnap ẹ̀, tán ti béèrè ransom, á rò pé kó kúkú gbẹ̀mí òun síbí yìí, kó kúkú ó àbí àwọn atán yìí òun sílẹ̀.
Yóò rò pé tí snow bá yá máa gbẹ̀mí òun. Snow lè pa òun kíákíá, at least òun máa wọ swẹ́tà ni. Wọ́n á dẹ̀ tán heater sílẹ̀.
So ṣe mọ̀ gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn,
Heater ò sí tàn fún Boko Haram. Ta ni ó tàn heater fún Boko Haram?
níbo ta ni ó tọ́ fún? So kán bá wa wo gbogbo kinní yẹn. Ṣe mọ̀ tí àwọn olóṣèlú bá lè láàánú àwọn aráàlú lọ́kàn, tán láàánú wọn lójú, àwọn la lè bẹ̀ o, àwọn la lè bẹ̀. Ẹni bá wù kó kàn.
Ẹ̀bẹ̀ la bóṣìkà torí kàríkà ní ẹ̀bẹ̀ la bóṣìkà.
Ẹni bá wù bẹ́ẹ̀ ni, ẹni bá wù kó kàn á ní ó mọ̀ kan anybody, ẹni tó bá wù kó kàn. Ṣùgbọ́n ẹni tó bá tiẹ̀ wá wọlé síbẹ̀, kán jọ nítorí Ọlọ́run, kán ṣàánú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ẹnìkan pè sórí ètò tá a ṣe ní lẹ́ẹ̀kan pé kò sí ìlú tẹ́ ẹ lè rí Ẹ ti rọ́mọ Nàìjà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ìlú orílẹ̀-èdè wa ò dáa ni. Torílẹ̀-èdè wa bá dáa, kí lèèyàn ń bá káàkiri? Ẹ̀ẹ́rẹ́yàn at the age of 55 years, 60 years, tó yẹ kó ti retire lẹ́nu iṣẹ́, á ṣẹ̀ṣẹ̀ lóun fẹ́ lọ hustle abroad.
Ah, ó burú jáì.
Á ṣẹ̀ṣẹ̀ máa lọ sínú òtútù lọ máa ṣiṣẹ́ security.
Nǹkan sílè kan.
Ṣe mọ̀ ìlú tí nígbà tó yẹ pé òkè ó ti serve 35 years, ó ti retire gan, kò rí gratuity ẹ̀ gbà.
Àbí?
Ó tún wá wò pé òkè kí ló wá tún fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ìyẹn tún kọ́?
Ó tún lọ yá cooperative, ó tún gbéra, ó tún dùlé òyìnbó wípé òkè òun á ṣẹ̀ṣẹ̀ tún lọ bẹ̀rẹ̀ láti from the scratch. Ṣe mọ̀ gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ kán bá wa wò ó dáadáa.
Ẹ wo, ẹ já máa lọlé. Mi ìfẹ́ kọ́rọ̀ yẹn ó pọ̀ jù, kọ́ mọ́ dàbí pé kí n ẹ dágbére ká máa lọ.
Tọ́ ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa. Èmi ọ̀rẹ́ yín, ọmọ yín Sterling Olúbùnmi ló ń dágbére lórí ètò.
Àdúpẹ́ lọ́wọ́ yín, èèyàn.
Ká pàdé láyọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, dúpẹ́ lọ yín láti kàn ní QH Radio. Ẹ ṣé o, àní bàjẹ́ lọ́wọ́ yín.
Àmín.
A sì máa gbé wá fún yín bó bá ṣe ń jáde. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.